Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Èdè abínibí ni kẹ́ máa fi kọ́ àwọn ọmọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ báyìí, ìjọba pàṣẹ. Ìdí tí ọ̀wọ́n gógó epo fi wà ní Nàìjíríà nìyí. Ọjọ́ 2 péré tí Adeleke dé ipò, gbogbo Ọ̀ṣun ti dàrú. Ẹ̀yin èèyàn wa lọ́ṣùn, ẹ kú ìrọ́jú, APC. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti buwọ́ lu òfin tuntun tó fi àyè gbà pé kí wọ́n máa fi èdè abínibí kọ́ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, èyí tí wọ́n pọn ní dandan. Nígbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn ilé ìjọba, Mínísítà fún ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà Adamu Adamu ló kéde ìgbésẹ̀ náà. Ó ní ìjọba mọ̀ pé ìgbésẹ̀ náà nira púpọ̀, ṣùgbọ́n ṣe kókó fún ìgbéga àṣà àti ìṣe àwọn èdè abínibí wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ó tẹ̀síwájú pé ọ̀tọ̀ọ̀tọ̀ èdè abínibí 29 tí kò sí ẹnikẹ́ni tó ń sọ wọ́n, tó sì ní pé ìdí kan pàtàkì tí àwọn fi gbé ìgbésẹ̀ náà kalẹ̀ ni láti rí pé àwọn akẹ́kọ̀ọ́ mọ ìjìnlẹ̀ nínú èdè abínibí wọn fódidi ọdún 6 tí wọ́n bá ń lò ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Àdàmú ní ìgbésẹ̀ náà ti bẹ̀rẹ̀ ní pẹrẹu, ṣùgbọ́n ìjọba nílò láti pèsè àwọn ẹ̀kọ́ fún àwọn olùkọ́ láti bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún, tí wọn yóò sì gba àwọn olùkọ́ tí ó kọ́ṣẹ́ mọṣẹ́. Ó ṣàlàyé síwájú pé èdè abínibí tó bá wà ní àyíká àwọn akẹ́kọ̀ọ́ ni wọn yóò máa fi kọ́ àwọn akẹ́kọ̀ọ́ náà. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti kéde ìdí tí ọ̀wọ́n gógó epo fi gbòde kan. Mínísítà fún ọ̀rọ̀ epo bẹntiró ní Nàìjíríà, Sylva, ló fi ọ̀rọ̀ náà léde lásìkò tó ń bá akọ̀ròyìn sọ̀rọ̀ lórí ọ̀wọ́n gógó epo bẹntiró tó wà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Sylva ní àwọn tó ń ta epo yìí ló ń lo ọ̀rọ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù láti fi dá ọ̀wọ́n gógó epo bẹntiró sílẹ̀. Ọ̀wọ́n gógó epo ọ̀hún mú kí àwọn ọlọ́kọ̀ gba gbogbo ojú ọ̀nà, èyí tó ń fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ lójú pópó. Mínísítà náà ní lóòótọ́ ni òjò rọ̀ ní Lọ́kọ́jà tí omi sì pọ̀ ní ọ̀nà tí kò sì sí ọkọ̀ ńlá kankan tó lè kọjá, àyàfi kí wọ́n gba ọ̀nà mìíràn. Púpọ̀ nínú wọn gba ọ̀nà mìíràn, àmọ́ wọ́n ń gbé epo pamọ́ ni. Ohun tí wọ́n ṣe ni pé wọ́n gbé epo pamọ́ kí àwọn èèyàn lè san owó púpọ̀ láti fi rà á. Láti bí oṣù kan sẹ́yìn ni àwọn ìlú ní Nàìjíríà ti ń kojú àìsí epo àti ọ̀wọ́n gógó epo bẹntiró. Bákan náà ni mínísítà náà fi kún pé tí àwọn bá gbé ìgbésẹ̀ tako àwọn tó ń ta epo náà, yóò tún burú ju ti tẹ́lẹ̀ lọ ni. Mínísítà náà wá rọ àwọn ènìyàn láti fi iyè dénú pé yóò dópin láìpẹ́. Igun gómìnà tó kúrò lórí àlééfà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti fèsì sí gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀ lórí àwọn ìgbésẹ̀ tí gómìnà tó ṣẹ̀ṣẹ̀ dórí oyè gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Olùbádámọ̀ràn pàtàkì fún gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Gbóyèga Oyètọ́lá, lórí ọ̀rọ̀ òṣèlú, Olúọmọ Sunday, ló bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Lórí ọ̀rọ̀ ẹjọ́ tó wà láàrin Oyètọ́lá àti Adeleke ló fi bẹ̀rẹ̀, tó sì ní òfin orílẹ̀-èdè Nàìjíríà fún ẹnikẹ́ni ní àṣẹ pé tí ìdìbò kò bá tẹ́ olùdíje kan lọ́rùn, ó lẹ́tọ̀ọ́ láti lọ sí ilé ẹjọ́. Sunday ní àwọn ní ìgbẹ́kẹ̀lé pé lágbára Ọlọ́run àwọn làwọn máa borí níbẹ̀. Ó ṣàlàyé pé ilé ẹjọ́ tó ń gbọ́ ẹjọ́ òṣèlú tribunal ti pa láṣẹ àti dandan pé kí àjọ elétò ìdìbò kó gbogbo ìwé ẹ̀rí Adémọ́lá Adélékè wá lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ fún ìgbẹ́jọ́ tó kàn. A dẹ̀ mọ̀ wípé wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n gbọ́dọ̀ kó wá. A dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run àwa la máa jáwé olúborí ní tribunal. Láti ọjọ́ Àìkú tí wọ́n ti búra wọlé fún Adeleke ní ẹgbẹ́ alábùradà ti kó rògbòdìyàn bá ìlú, wọ́n sì ní adìẹ bà lókùn, ara ò rọ okùn, ara ò rọ adìẹ mọ́ ni. Sunday sọ pé ohun tí àwọn fẹ́ rọ àwọn ọmọ ẹgbẹ́ àwọn ni pé kí wọ́n má fòyà, kí wọ́n fi ọkàn balẹ̀, torí pé gbogbo àwọn làwọn yóò kó ara wọn lọ sí ilé ẹjọ́ lọ́jọ́bọ̀ láti fetí sí gbogbo ìgbẹ́jọ́ náà bó ṣe ń lọ. Bákan náà ni wọ́n ké sí àwọn agbófinró kí wọ́n má káwọ́ gbéra, kí wọ́n ṣe iṣẹ́ wọn torí gbogbo àwọn làwọn jọ ní ìlú. Sí èyí, ó ní àwọn rọ àwọn agbófinró kí wọ́n ṣe iṣẹ́ wọn torí àwọn kò ṣe nǹkan kan. A wà ní ìjọba fún ọdún 12, ìlú ò dàrú, kí wá ní tiwa nítorí wọ́n búra fún èèyàn kan tí a mọ̀ pé kì í ṣe ẹ̀tọ́ wọn. Ó ní àwọn ò dẹ̀ ní gbà kí àlàfo wà ní ìṣèjọba, torí náà àṣẹ wà lọ́wọ́ gómìnà láti yan ẹni tó bá wù. Ọ̀gbẹ́ni ṣàlàyé pé kì í ṣe ẹgbẹ́ APC ló sanwó fún àwọn jàǹdùkú, ṣé a fẹ́ máa ya pósítà ara wa ni? Torí náà ó ní kí wọ́n pe àwọn ọmọ wọn kí wọ́n so ewé agbéjẹ́ mọ́wọ́, torí pé ìlú Ọ̀ṣun kì í ṣe ìlú jàgídíjàgan, ìlú àwọn ọ̀mọ̀wé ni, tó sì ní kí wọ́n má dàrú fún àwọn. Ohun tí òfin sọ ni wípé ọjọ́ 16 oṣù kọkànlá ní aago 12 òru ni gómìnà tó bá ń kógbá wọlé tó lè parí iṣẹ́. A ò dẹ̀ ní gbà kí àlàfo wà nínú ètò ìṣèjọba, torí náà gómìnà ní àṣẹ láti yan ẹni tó bá wù. Ó ṣàlàyé pé olóyè Esa ìlú Ìkìrun tó ní ọ̀nà òṣèlú ni àwọn lò láti fi gbé ọba tipátipá lé àwọn lórí. Ó ní irọ́ pátápátá nítorí òun nìkan ló dìbò tako nǹkan táwọn afọbajẹ márùn-ún yòókù dìbò fún. Bákan náà ló ní àwọn ọ̀dọ́ ìlú ò jó ààfin kankan, tó sì ní ọba ìlú Ìkìrun wà láàfin rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Pẹ̀lú gbogbo bí ìlú ṣe ń dàrú, ẹ bá wa kí àwọn èèyàn wa lọ́ṣùn pé wọ́n kú ìrọ́jú. Agbẹnusọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ní ìpínlẹ̀ Ọ̀ṣun sọ fáwọn akọ̀ròyìn pé nígbà tí èèyàn kan bá ṣẹ̀ṣẹ̀ dé ìjọba, oríṣiríṣi nǹkan ni yóò máa ṣẹlẹ̀. Ó ṣàlàyé pé ìdàrúdàpọ̀ díẹ̀díẹ̀ tó wá lọ́jọ́ kejì ọjọ́ tí wọ́n búra fún gómìnà Adeleke jẹ́ bí àyà sí àwọn nǹkan tó ti wà nílẹ̀ kí ìjọba tó kógbá wọlé tó lọ ni.
Ó ní kò sì ní ṣe pẹ̀lú aráàlú rárá, àmọ́ ìlànà ìṣèjọba láàrin ẹgbẹ́ àwọn awakọ̀ ni tí wọ́n jẹ́ olólùfẹ́ ti Gbóyèga Oyètọ́lá àti Adémọ́lá Adélékè, tó sì ti kìlọ̀ fún wọn pé kí wọ́n lọ so ewé agbéjẹ́ mọ́wọ́ tàbí kí wọ́n fojú winá òfin. Torí náà, ẹgbẹ́ òṣèlú PDP kò da ìpínlẹ̀ Ọ̀ṣun rú rárá torí àwa kì í ṣe ẹgbẹ́ oníjàgídíjàgan. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Èdè abínibí ni kí ẹ máa fi kọ́ àwọn ọmọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ báyìí, ìjọba pàṣẹ. Ìdí tí ọ̀wọ́n gógó epo fi wà ní Nàìjíríà nìyí. Ọjọ́ 2 péré tí Adeleke dé ipò, gbogbo Ọ̀ṣun ti dàrú, ẹ̀yin èèyàn wa lọ́ṣùn, ẹ kú ìrọ́jú. APC. Àríjì báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélèrè.